Big Daddy! Yeah! Ẹ bá mi bẹ̀.
Má pa mí. Má pa mí.
Ọ̀sá ìrosùn, ọ̀sá pẹran tán, ó fi yírosùn lẹ́nu.
Tí ó bá nídìí kó tó di pé obìnrin máa jẹ́ kúmólú, ọ̀nà àjìn díẹ̀.
In life, tí nǹkan bá dé bá wa ẹ̀dá, a máa ń rò pé bóyá sábàbí ni, tí kò dẹ̀ kí n ṣe sábàbí. Púpọ̀ nínú ẹ̀ jùlọ, àfọwọ́fà wa ni.
Tèmi yé mi, ojú lalákàn fi ń ṣọ́rí.
Ojú alákọ̀ọ́fẹ́ sọ, tálákọ̀ ta ló ní.
Jùmọ̀kẹ́, èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o. Kí ni mo ṣe fún ẹ náà? Èjì lélẹ́yìí o, èjì lélẹ́yìí o, èjì